Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìlara léwu. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 14 ẹsẹ̀ 30. Ọkàn tí ó lálàáfíà fi ìyè mú kí ọjọ́ ayé gùn fún ara rẹ̀, ṣùgbọ́n ìlara mú kí egungun jẹrà. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 30. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Gàlátíà orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, ẹsẹ̀ 21 ẹsẹ̀ tí ó kẹ́yìn, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru àti irú wọ̀nyí. Àwọn ohun tí mò ń wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọ̀n-ọn-nì kì yóò jogún ìjọba Ọlọ́run. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ohun tó burú jù nípa ìlara ni pé ó máa ń ṣí ọkàn payá sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ibi. Ẹnikẹ́ni tó bá gba ìlara láàyè nínú ọkàn rẹ̀ kò jìnnà sí níní àwọn ohun ibi mìíràn. Kéènì nínú Bíbélì kò lọ́kàn láti pa arákùnrin rẹ̀ títí ìlara fi dé ọkàn rẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n súnmọ́ ara wọn dáradára, ṣùgbọ́n ní ọjọ́ tí ìlara rápálá wọ inú ayé rẹ̀, ó ṣí ilẹ̀kùn fún èrò láti pa arákùnrin rẹ̀. Nínú ìwé Númérì orí 16 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33, Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀ dìde lòdì sí Mósè nítorí wọ́n ṣe ìlara ipò rẹ̀, ilẹ̀ sì lanu, ó gbé wọn mì. Nígbà tí o bá rí ẹnìkan pẹ̀lú ohun kan tí ó wù ọ́ láti ní, dípò kí o ṣe ìlara wọn, yọ̀ fún wọn. Róòmù orí 12 ẹsẹ̀ 15 sọ pé àwọn tí ń yọ̀, ẹ máa bá wọn yọ̀, àwọn tí ń sọkún, ẹ máa bá wọn sọkún. Tí ẹnìkan bá ń ṣe dáradára jù ọ́ lọ nínú okoòwò, nínú iṣẹ́ ìránṣẹ́ tàbí nínú ohunkóhun, má ṣe ìlara wọn. Dípò bẹ́ẹ̀, yọ̀ pẹ̀lú wọn. Lóòótọ́, o lè kọ́kọ́ fẹ́ ṣe ìlara níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ewu wà nígbà tí o bá jẹ́ kí ó pẹ́ nínú ọkàn rẹ tí ó sì dàgbà. Ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16 wípé nítorí níbi tí owú òun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Tí a bá wo Bíbélì tí a kà lókè yìí, Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16, a ó rí wípé ìlara ó jẹ́ ọ̀rẹ́ sí ìjà. Níbi tí wọ́n bá sì wà, ibi kò yóò wà níbẹ̀ pẹ̀lú. Ìdí nìyí tí o kò fi gbọ́dọ̀ gba èrò ìlara kó dúró tàbí gbilẹ̀ ní ọkàn rẹ. Ní kété tí o bá ti rí i pé ò ń ní ìmọ̀lára owú nípa ẹnìkan, ṣiṣẹ́ lórí ọkàn rẹ láti lé ìlara náà lọ kí o sì fi ayọ̀ dípò rẹ̀. Láti ṣiṣẹ́ lórí ọkàn rẹ, o lè bi Ọlọ́run láti ràn ọ́ lọ́wọ́ láti má ṣe ìlara.
O lè bẹ̀rẹ̀ bákan náà nípa gbígbàdúrà fún ẹni yẹn, nítorí èyí yóò mú èṣù bínú gidigidi. Bí o ṣe ń ṣe àfihàn wípé kò sí ìdí kankan fún ọ láti ṣe ìlara. Ṣùgbọ́n dípò kí o ṣe ìlara, ò ń gbàdúrà fún ẹni náà. Yóò dẹ́kun mímú ọ ṣe ìlara lẹ́yìn èyí. Tí o bá gba ìlara láàyè nínú ọkàn rẹ, ò ń ṣí ilẹ̀kùn sílẹ̀ fún ìparun. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 30 sọ pé ọkàn tí ó lálàáfíà fi ìyè mú kí ọjọ́ ayé rẹ̀ gùn fún ara rẹ̀, ṣùgbọ́n ìlara mú kí egungun jẹrà. Ṣe ọ̀ṣọ́ ọkàn rẹ lòdì sí májèlé tí à ń pè ní ìlara. Ìparun ni ó máa ń jásí. Kókó inú ẹ̀kọ́ yìí: ìlara léwu púpọ̀ púpọ̀, ìparun ni ó máa ń jásí. Nítorí náà gbàdúrà, Bàbá, jọ̀wọ́ pa gbogbo ìrísí ìmísí ìlara nínú ayé mi ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò.
Fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí borí ìfẹ́kúfẹ̀ẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ̀síkẹ́lì orí 13, orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Máa kẹ́gbẹ́ búburú, máa sọ̀rọ̀ ibi, máa ṣe pé orúkọ Ọlọ́run lásán. Jẹ́ ẹni tí ń ronú àtolótìtọ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbàrà lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.